Títẹ́wọ́gbà àwùjọ àti àyípadà nínú ojú ìmẹ̀rí tí àwùjọ fi ń wo àwọn ènìyàn tó ní ìpèníjà ara kan tàbí òmíì ni wọ́n ti ṣe àfihàn gẹ́gẹ́ bí ọ̀nà láti mú ìlera àti ìdàgbàsókè bá àwọn obìnrin tó ní ìpèníjà ara pọ̀ sí láwùjọ. Èyí wáyé nígbà tí àjọ kan tí kò rọ̀gbọ̀kú lé ìjọba ṣe àgbékalẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olórí ẹ̀sìn àti àwùjọ ní Ìjẹ̀bú Òde láti kọ́ wọn nípa dídènà ìwà ipá sí àwọn obìnrin tó ní ìpèníjà ara. Oníròyìn wa Anthony Gàdúnà bá wọn péjú pésẹ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ náà. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ètò ìdánilẹ́kọ̀ọ́ náà tí àjọ tí kìí ṣe ti ìjọba tó wà fún ìtọ́jú ìlera àwọn obìnrin ṣe àgbékalẹ̀ fún àwọn olórí ẹ̀sìn àti àwùjọ láti dènà fífipá bá àwọn obìnrin tó ní ìpèníjà ara lò pọ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí àkòrí ṣíṣe ìgbélárugẹ bá ìdènà ìwà ìfipábánilòpọ̀ àti ìdáhùn sí àwọn tó ní ìpèníjà ara, olùdánilẹ́kọ̀ọ́ tí ó jẹ́ ọ̀kan lára àwọn tó ní ìpèníjà ara, Olúwatómisìn Ọlátayọ̀, bu ẹnu àtẹ́ lu bí ìfipábánilòpọ̀ ṣe pọ̀ tó sí àwọn obìnrin àti ọmọdébìnrin, pàápàá jùlọ àwọn obìnrin tó ní ìpèníjà ara. Ó tọ́ka sí pé àjọ náà àti àwùjọ ní ipa pàtàkì láti kó kí àyípadà rere lè wà ní àwùjọ.
Àwọn àjọ àgbáyé wọ́n ní ẹyọ kan nínú obìnrin mẹ́ta ló ti kojú ìwà kò tọ́ nínú ìgbésí ayé wọn. Ṣùgbọ́n nígbà tó bá di ọ̀rọ̀ àwọn obìnrin tó ní ìpèníjà ara, a rí pé tẹ bá kóbìnrin 10 sílẹ̀, tẹ bá bẹ̀rẹ̀ sí ń fọ̀rọ̀ wá mẹ́wẹ̀ẹ̀wá yẹn lẹ́nu wò, ìkọ̀ọ̀kan nínú wọn, wọ́n ti kojú ìwà ipá. Yálà nínú ọ̀rọ̀ ni, nínú ìṣesí, nínú ìhùwàsí, nínú ètò ọrọ̀ ajé wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Nǹkan tí a wá ń sọ ni pé ká yé ṣe bẹ́ẹ̀, ká máa mú wọn mọ́ra, ká máa bá wọn ṣe, ká jẹ́ kí wọ́n mọ̀ pé àjọ ní àwùjọ yìí ni.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ní ìran tí a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni à ń fi ọwọ́ yẹpẹrẹ mú nítorí pé a wò pé ọmọ tí ayé ń bí òun ní ayé ń pọ̀n. Nítorí pé ọmọ táyé ń bí láyé ń pọ̀n, ó ń jẹ́ kí àwọn nǹkan tí ò kí ń ṣe àṣà wa, àwọn nǹkan tí ò yẹ ká máa fààyè gbà, ó ń jẹ́ ká máa fààyè gbà. Pàtàkì jùlọ ìbánilò ní tipátipátipá fún àwọn tó jẹ́ pé kò lágbára, àwọn tí kò ní ohùn, àwọn tí kò lè ran ara wọn lọ́wọ́. Irú nǹkan tá a wá ṣe lénìí, ó jẹ́ ká mọ̀ pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ a gbọ́dọ̀ fi ìdádúró sí i.
Àwọn olùdánilẹ́kọ̀ọ́ náà sọ pé àwọn obìnrin tó ní ìpèníjà ara fi ojú kó ewu púpọ̀ ní fífi ipá bánilòpọ̀ ju àwọn ẹgbẹ́ wọn tó dápé lọ. Ó ṣàfikún pé àjọ náà àti àwọn olórí àwùjọ ní ipa tó pọ̀ láti kó láti dáàbò bo àwọn obìnrin tó ní ìpèníjà ara.
Kí ni tá à ń kọ́ níbí ni wípé ká má fipá bá àwọn àkàndá lò, ká má rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ìyà ń jẹ, ká má rí wọn láwùjọ gẹ́gẹ́ bí abàmì ọmọ, ká má rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ò níran àbí ẹni tó jẹ́ pé a lè ṣe báṣabàṣa. Àkàndá, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni, kò sẹ́ni tó wù láti ya àkàndá. Èmi tí mo dúró gan-an, mi ò mọ bọ́lọ́run ṣe ṣiṣẹ́ ọwọ́ iṣẹ́ ọwọ́ ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ yẹn, a gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ Ọlọ́run lè tájú máa bọlá fún.
Facilitator program yìí pẹ̀lú gbogbo àpẹẹrẹ tó fún wa, a rí i pé àwọn tó ní ìpèníjà ara yẹn ní àdúgbò, ní àárín ìlú, ní àárín community, àárín society, in fact, àwọn náà wúlò, wọ́n níṣẹ́ tí wọ́n lè ṣe. Kò dẹ̀ yẹ ká máa fi ojú tẹ́ńbẹ́lẹ́ wọn, kò yẹ kí a máa fi ojú pé kí ni wọ́n jẹ́, kò yẹ ká máa fi wò wọ́n.
Àjọ tí kìí ṣe ti ìjọba tó rí sí ìtọ́jú ìlera àwọn obìnrin farajìn fún ṣíṣe ìgbélárugẹ bá ẹ̀tọ́ àwọn obìnrin àti ọmọdé pẹ̀lú dídojúkọ ìlera wọn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ayọ̀mídé Ògúnkànmí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.